Bó ṣe dùn yín tó yẹn lẹ́kọ̀ọ́ kó tó di pa máa sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ á sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà máa tó di pa wà.
Alájí, ẹ gbà wá o.
Ọ̀rọ̀ ẹja jókòó. Ẹja jókòó. Ọ̀rọ̀ ẹ sọ mi sí ọ̀rọ̀ ẹ jókòó. Ọ̀rọ̀ ẹ jókòó. Ọ̀rọ̀ ẹ jókòó. Ẹ jókòó. Ẹ jọ̀ọ́, ẹ jókòó. Ẹ jókòó. Okay.
Wọ́n sọ pé 2,000.
Ẹ jókòó, ẹ káàárọ̀ o. Ẹ káàárọ̀ o. Ọ̀yá, ẹ jẹ́ gbogbo wa lo kíní tá a fi bomú wa.
Ẹ jẹ́ àgbo wa ló tá a fi tó mú.
Àwọn bàbá sọ pé mọ́mì ẹ gbowó sẹ́ni sọ bẹ́ẹ̀ sọ pé ẹ̀rà nǹkan fún wa ni. Ẹ wá gbowó tẹ̀ fún wa mọ́.
Ẹ jọ, ẹ káàárọ̀ o. A sọ nìsín tí ọjọ́ yé gbogbo wa. Àwọn tí wọ́n ń gbọ́ wa káàkiri àgbáyé, a fẹ́ mọ ìtò ń ṣe yín gan. Lódodo bó ṣe rí lára yín lẹ ṣe pariwo yẹn. Ṣùgbọ́n wọ́n fẹ́ sọ̀rọ̀ yẹn kọ̀ọ̀kan kí wọ́n lè mọ ìtí tó lé yín débi gan. Ìtí bà yín nú jẹ́ tí ọkùnrin kùnrin fi ń sunkún, tí àgbàlagbà fi ń ba ẹ̀mí jẹ́ gangan. A fẹ́ kẹ́ ẹ bá wa sọ. Ẹ jẹ́ bẹ̀rẹ̀, ẹ jẹ́ kí bàbá ẹ bá wa sọ̀rọ̀.
Mo ṣiṣẹ́ pẹ̀lú Crown Security àti DRG Security. Nígbà tí mo wà ní DRG, wọ́n jẹ wá lówó 2 years. Ọ̀gá wa ń gbà yẹn, òun pọ̀ sí owó yẹn. Àwọn àgbẹ̀ wọn terminate ọ̀gá yẹn, wọ́n pa. Wọ́n assassinate ẹ̀.
Wọ́n pa á kúrò láyé.
Wọ́n pa kúrò láyé pátápátá. So kí la fẹ́ ṣe àti òun ká tó cross ibòmí, a cross sí Crown náà. Crown náà yẹn wọ́n jẹ́ wọn náà, wọ́n jẹ́ wọn náà lówó. Àwọn máa pé ká fi lè máa mọ bí
Àwọn iléeṣẹ́ àwọn oníjẹ́yìn lówó tẹ̀ ń ṣiṣẹ́ fún gan?
àwọn usage ní o, usage ní o, usage ní o.
UCH.
Bẹ́ẹ̀ ni, usage ní o. Tèmítọ́pẹ́ Alóńgẹ́ àti Ọ̀tẹ́gbáyọ̀.
Ok.
Àwọn ní CMD ibẹ̀. Àwọn ni wọ́n jẹ wá lówó.
Ta ló wà ní CMD ńgbà àwọn jẹ́yìn lówó?
Tèmítọ́pẹ́ Alóńgẹ́ ni o, Tèmítọ́pẹ́ Alóńgẹ́ ni o. Alóńgẹ́ ni o. Alóńgẹ́ ni o.
Ẹ jọ, ẹ tí bá bi léèrè ọ̀rọ̀ ní kó máa sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ṣe ń sọ́pọ̀ yẹn kò ní jáde. Ta ló wà ní CMD ńgbà jẹ́yìn lówó?
Tèmítọ́pẹ́ Alóńgẹ́, Tèmítọ́pẹ́ Alóńgẹ́, Tèmítọ́pẹ́ Alóńgẹ́, Tèmítọ́pẹ́ Alóńgẹ́.
Ẹ kí lẹ pé? Ẹ̀hẹ́n.
Òun ní CMD ńgbà náà.
Ẹ̀hẹ́n. Ta ló bá bẹ̀ ńgbà tó ń kú òun bẹ̀?
Ọ̀tẹ́gbáyọ̀ kò fún wa lówó ọdún kan gẹ́gẹ́ lòun náà tún jẹ.
Ẹ̀ tó ń ti fún yín báyìí. Gbogbo ẹ̀ papọ̀ wá jẹ́ mélòó tí wọ́n jẹ?
Ó jẹ́ ọdún 3.
Ọdún 3 lẹ́ẹ̀ fi gbowó.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Ẹ wọ́n ti wá lé yín báyìí.
Wọ́n tún lé wa dànù.
Wọ́n ṣé wọ́n ti wá sanwó tí wọ́n jẹ́ ńgbà wọ́n lé yín?
Wọ́n lé wa dànù. Wọn ò sanwó tán jẹ wá, wọn ò sanwó, wọn ò sanwó, wọn ò san kọ́bọ̀ ńbẹ́ o. Wọn ò san kọ́bọ̀ ńbẹ́ o. Kọ́bọ̀ wọn ò san ńbẹ́ o. Ẹ ṣàánú wa gbogbo ọmọ Nàìjíríà o. Ẹ ṣàánú wa, ẹ gbà wá kalẹ̀ o. Àwọn ọ̀pá àlẹ́ nìkan yẹn ọmọ Nàìjíríà, ẹ gbà wá kalẹ̀ o. Ẹ ṣàánú wa, ẹ gbà wá, ẹ gbà lọ́wọ́ wọn o. Àwọn alágbára ni o. Àmọ̀pá àlẹ́ nìkan o. Ìgbà àmọ̀pá lọ́lọ́run, ẹ gbà lọ́wọ́ wọn, ẹ dákun, ẹ ṣàánú wa gbogbo ọmọ Nàìjíríà o. Ẹ dákun, ẹ ṣàánú wa o.
Iṣẹ́ security lẹ́yìn ṣe.
Bẹ́ẹ̀ ni sà.
Contractor wo ló gbaṣẹ́ yẹn tẹ́yìn gbà látọ̀dọ̀ ẹ̀ tí ẹ̀yin ń ṣiṣẹ́ lábẹ́ ẹ̀?
Ìkan DRG Security, wọ́n ti ìyẹn ti wọ́n ti terminate, wọ́n ti pa yẹn, ó ti kú, kò sí láyé mọ́. Ṣùgbọ́n èyí tó wá sí kejì ní ìsìn, Crown Security, ìyẹn sì wà láyé.
Àwọn sanwó fáwọn náà?
Wọ́n sanwó fáwọn náà, wọ́n sanwó fáwọn ọ̀tọ́ fún wa, wọ́n sì dà wálẹ̀ láì sanwó fún wa.
Wọ́n sanwó fún yín? Wọ́n sì dà yín lẹ̀ láì sanwó tí wọ́n jẹ yín.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ jókòó.
Yes sir.
Ọ̀yà, ẹ jókòó. Security lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni sà.
Àwọn àwa wo la wà ń bí? A rí security. Cleaner. Ọ̀yà, cleaner.
Ẹ ṣe, ẹ kú iṣẹ́ o, ẹ mọ̀ mọ̀ ṣe o. Àwa ni cleaner ní UCH o. Contractor ló dẹ̀ gbà wá wọlé. Ṣùgbọ́n nígbà tá à ń ṣiṣẹ́ yìí, táwọn UCH kan rí wa, wọ́n bá wa sọ̀rọ̀, ń gbéṣẹ́ fún adẹ̀ ń ṣe. Nígbà tá à ń ṣiṣẹ́ yìí lọ, wọ́n sọ pé àwọn ọmọ wa nígbà náà. Ṣùgbọ́n nígbà tá a jà fẹ́ gan láti year 2017 tó fi di year 2019 wọ́n jẹ wá lówó yẹn. Àwa wòye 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 títí títí pé owó yìí iṣẹ́ gbà lẹ́nu nínú UCH ni táwọn fi sanwó wa fún wa. Lẹ́tà nígbà tá a jẹ̀jà fún yẹn, la bá jà á wípé a lọ sí NTA. Nígbà tá a dé NTA, àròjọ ń bẹ̀ láti ibẹ̀ ni àwọn ọlọ́pàá, ìyá ọlọ́pàá gbé wa láti lọ sí Yemẹtu. Wọ́n bi wá léèrè ọ̀rọ̀ yẹn nígbà náà. So wọ́n dẹ̀ ní àwọn máa lọ rí CMD, wọ́n dẹ̀ lọ rí CMD nígbà náà. Ṣùgbọ́n lẹ́tà wọn náà máa pè wá.
Ta ni CMD gbà náà?
CMD Alóńgẹ́, Tèmítọ́pẹ́ Alóńgẹ́ ni nígbà yẹn.
Tèmítọ́pẹ́ Alóńgẹ́.
So wọ́n dẹ̀ lọ sí ibẹ̀, wọ́n lọ rí wọn.
Ok.
Ṣùgbọ́n náà wọ́n pè wá lórí kíní, wọ́n pè wá nígbà náà, ṣùgbọ́n àwọn ò dáhùn pé àwọn tó fẹ́ fi wá ṣe kò jẹ́ kí a lè lọ. Ṣùgbọ́n lẹ́tà nígbà tá a ṣe yẹn tán, wọ́n bá gbaṣẹ́ lọ́wọ́ àwọn ọ̀gá wa wípé ká máa lọ. Láì san kọ́bọ̀ fún wa, láì sanwó kankan fún wa.
Láì sanwó tí wọ́n jẹ yín.
Gbogbo wa sì rè kò sí nǹkan ìdájí láti jí pé a gbọ́dọ̀ wọṣẹ́, a gbọ́dọ̀ wọṣẹ́. Wọ́n bá yàgbẹ́, àwọn aláko, tá bá tọ̀, àwọn alágo, tá bá bì, àwọn aláko. Wọ́n wá fi àyè jẹ wá títí títí tí àwọn ròyìn pé kí la lè ṣe la fi lọ sí NTA yẹn. Àti NTA tá a wá lọ, tá a wá dé, wọ́n ṣe gbaṣẹ́ lọ́wọ́ àwọn ọ̀gá wa nù. Ṣùgbọ́n nígbà táwọn sọ pé ká máa lọ yìí, àwọn ọ̀gá wa ẹ bá wa pè wọ́n o. Torí pé àwọn náà gbaṣẹ́ lọ́wọ́ UCH, bí UCH sọ fún apá nǹkan làwọn gbà wá. Ṣùgbọ́n nígbà táwọn ṣiṣẹ́ wọn sọ pé nǹkan náà gbà wá o. Gbogbo náà máa ń wá ń bá wa ń gbà náà o. Amúgàrí mú gàrí arísẹ̀ rísẹ̀ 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 oṣù wa wọn láàánú wa. Ọmọdé nìkan nínú ilé tó fi ń panu nínú ilé o. Lẹ́yìn oúnjẹ tó kí ni gbogbo ẹ̀ ni wọ́n nínú fírísà o. Ẹ gbà wẹ́ ṣàánú wa o. Ẹ tó ti kú ti kú nínú wa o. Ẹ tó ti kú ti kú nínú wa nípa àìróúnjẹ jẹ o.
Ǹjẹ́ wọ́n ti sanwó fún ẹ mọ̀ bóyá wọ́n ti ẹ̀ sanwó fún contractor tó yẹ contractor ni ó sanwó fún yín?
Wọn ò tiẹ̀ tí ì san. Wọ́n bá yìí sọ bá pẹ́
Ẹ bá a dákọ̀ àwọn contractor yẹn.
Contractor sí tọ̀dọ̀ tiwa, cleaner, Pásítọ̀ Òjó. So ṣùgbọ́n Pásítọ̀ Òjó jẹ́ yẹn wà lábẹ́, ó wà lọ́wọ́ lábẹ́ bàbá yìí, kò sì jẹ́wọ́ fún wa nígbà tí bàbá yìí kú, òun ló tó jẹ́wọ́ fún wa.
Pásítọ̀ Òjó.
Pásítọ̀ Òjó òun wà ní òun ló wà ní.
Pásítọ̀ Òjó ló ṣiṣẹ́ pẹ̀lú bàbá yìí.
Olóṣẹ́ pẹ̀lú bàbá yìí.
Bàbá yìí gangan ni contractor.
Bàbá yìí gangan ló níṣẹ́.
Bàbá yìí ti wá kú.
Ó ti wá kú.
Orúkọ rẹ̀ Godwin Onwuebuehe Edobo. Godwin Onwuebuehe Edobo. Ó ń gbé lásì. Ó ti kú ní 2019. Òun lọ́ba yín gbaṣẹ́ gan, òun gẹ́gẹ́ ní contractor. Ṣùgbọ́n Pásítọ̀ Òjó
Jẹ́wọ́ fún wa nígbà náà, àgbà tó kú tán ló tó jẹ́wọ́ fún wa. Òun ló níṣẹ́.
Bó la ṣe mọ̀ pé òun ló níṣẹ́ tí èsì pé torí pẹ́ni ẹlẹ́ni kú lè dáko ẹ̀, kí Pásítọ̀ Òjó tẹ́ ẹ mọ̀ lọ́gàá kó yọjú.
Wọ́n pè é.
Pásítọ̀ Òjó.
Ó lọ lọ́wọ́ wa sí wa ní tó.
Pásítọ̀ Òjó kí ni? Torí Pásítọ̀ Òjó pọ̀ láyé, kọ́ mọ̀ sọ pé tòun kọ́ là ń sọ.
Pásítọ̀ Òjó, bàbá Matthew. Ọ̀gá Fẹ́gọ̀, ọ̀gá àwọn Fẹ́gọ̀, Fẹ́gọ̀ cleaner.
Fẹ́gọ́n cleaner.
Òun ni Pásítọ̀ Òjó yẹn jẹ́ Fẹ́gọ̀. Nọ́mbà wọn wà bí àfòyín, ẹ máa pè wọ́n o.
Ẹ ṣe nọ́mbà wọn wà? Ọyọ jẹ́ fún nọ́mbà wọn fún gbogbo ọmọ ìgbà yẹn, wọ́n mọ̀ pé gbogbo ara yìí ọmọ bá wa pé Pásítọ̀ Òjó, 070 32 55 40 85. Nọ́mbà Pásítọ̀ Òjó nìyẹn o, tó gba àwọn cleaner síṣẹ́. Wọ́n ń fọwọ́ kó gbẹ́, wọ́n ń fọwọ́ kó tọ̀, wọ́n ń fọwọ́ kó èébì. Báláìsàn ń kú lọ, bí ẹbí rẹ̀ ò lè súnmọ́ mọ́, àwọn wọn ò súnmọ́. Bí dókítà ò lè súnmọ́ mọ́, àwọn wọn ò tì í bẹ́ẹ̀. Pásítọ̀ Òjó, nọ́mbà rẹ̀ ní o, ẹ̀yin ọmọ Nàìjíríà. Pásítọ̀ Òjó Fágọ́ọ̀nù tó gbaṣẹ́ lọ́wọ́ UCH. Ẹ jẹ́ káwa pretend bíi pé a mọ̀ pé UCH ò sanwó fún un, torí pé àwọn tó gbaṣẹ́ lọ́wọ́ àwọn tó wà ń bì, UCH kọ́ ló gbéṣẹ́ fún wọn, Fágọ́ọ̀nù ló gbéṣẹ́ fún wọn. Pásítọ̀ Òjó sì lọ gbaṣẹ́ nítawà mọ̀nù. Àbí ta lẹ mọ̀ lọ́gàá yín?
Ọ̀gá Pásítọ̀ Òjó náà ni.
Ẹ wá fún wa nọ́mbà rẹ̀ táwọn èèyàn bá wa pè sí, tí wọ́n bá wa bí léèrè ìdí tó fi ń lò yín lẹ́rú tí ò sanwó fún yín.
070
070 32 55 40 85. Ọ̀ya, ìyẹn bẹ́ẹ̀. Fagon cleaner mélòó, company mélòó ni ó gba cleaner? Oh, it's alright. Ọ̀tọ̀ tí yín, ọ̀ya, ẹ̀sọ́ tí yín mà.
Crown Security ní tiwa, Crown Continental Security.
Crown Continental Security.
Bẹ́ẹ̀ni.
Ok.
Àgbẹ̀dẹ ló kọ ọ̀gá wa tó gbaṣẹ́ lọ́wọ́ UCH.
Àgbẹ̀dẹ.
Àgbẹ̀dẹ ni olólọ́jọba gba Ìgbàrà Òkè.
Ó ti lọ jọba ń Gbàrà Òkè báyìí. Ṣé Èkìtì ní níbẹ̀? Níbo ní Gbàrà Òkè? Èkìtì náà ni. Ondo State ni. Ó ti lọ jọba ń bẹ̀ báyìí. Ṣé ẹ mọ nọ́mbà ẹ̀? Ẹ lọ tàn ẹ tàn kẹ́ ẹ fún wa nọ́mbà tiẹ̀ náà kí gbogbo ayé rò náà. Ẹ Crown Crown Continental Security, òun ló gba iṣẹ́ security UCH tó lo àwọn èèyàn yìí fún ọdún 3 láì fún wọn ní salary ₦1.
Crown Continental.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ lórí Yọmí Túndé alẹ́ ọ̀nà pọ̀ Nàìjíríà jẹ́ èèyàn gidi lọ. A sì ní fi wọ́n lọ́rùn lẹ̀ tí wọ́n ṣe ń tọ́ yẹ kí wọ́n ṣe. Nígbà yẹn bá fi ìyà jẹ adúrò àwọn eléyìí nítorí kíni? On what ground? Ẹ jẹ́ á gbà pé UCH sanwó fún wọn. Bí UCH ó bá sanwó fún Crown Continental Security, kí wọ́n yọjú sí a, kí gbogbo ọmọ Nàìjíríà gbọ́ pé UCH ní ọ̀sánwó táwọn èèyàn fi ṣiṣẹ́ ọdún 3, tẹ́ ẹ̀ san salary fún wọn, tẹ́ ẹ̀ tún wá ní wọ́n mọ̀ lọlé láì fún wọn ₦1. I cannot imagine this is happening. Nọ́mbà àgbẹ̀dẹ tó ní Crown Continental Security ní o.
080
080 37 15 74 40.
37 15 74 40.
Ẹ tún pè.
080
Àgbẹ̀dẹ Crown Continental Security, ẹ bá wa pè ó, 080
37 15 74 40.
37 15 74 40. Lẹ ẹ pé ẹ̀yin tẹ́ ẹ pé, ẹ tún pè lẹ́ẹ̀kan sí i.
080 37 15 74 40.
080 37 15 74 40. Ẹ pè kejì, bọ́ bá lùyún pa wọ́n tún bá pè kejì hàn lé mọ̀.
081 44
081 44
30 39 25 71.
39 25 71. Ẹ tún pè.
081 44 39 25 71.
081 44 39 25 71. Bí UCH ọba sanwó fún kó yọjú sí akọ́jọ́ gbogbo ọmọ Nàìjíríà ó gbọ́ ká mọ ibi tá a tọwọ́ bọ̀ tá a ti gbowó àwọn ẹlẹ́lẹ́ni fún ọ. Ẹ lọ jókòó.
Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ara àwọn security wa ni wọ́n ti kú. Ibùn wọn lọ pa àgbẹ̀ máa yẹn ní Kútì, wọ́n ṣe wọ́n lọ pa mọ́ bíìtì. Ilé wọn lọ pa mọ́ bíìtì. Àìmọye àwọn èèyàn wa báyìí pé wọ́n síìkì, wọn ò rówó, wọn ò rówó, ṣe ni wọ́n kú. Àdìsí àwọn tó ti kú ní wájú tó mẹ́fà. A dẹ̀ ń béèrè, bá a bá pè yín, wọn ò ní dá wa lóhùn. Bá a bá pẹ́ tó jẹ́ sẹ́sọ̀, wọn ò ní dá wa lóhùn. Mọ́ ẹ̀dẹ̀ ní ká máa lọ lé.
Lẹ́nu sẹ́yìn náà ni wọ́n pa Kútì.
Bẹ́ẹ̀ni.
Wọ́n pa gbígbọ́n, wọ́n dùn ní.
Ó tó kú dé kú dé báyìí. Asáré rọ̀ṣẹ̀ lọ sí màjẹ́sì. Sọ pé wọ́n du ẹ̀mí rẹ̀ kò pọ̀ kò pọ̀.
Ó kú dànù níbi iṣẹ́ tẹ̀ tí rówó gbà yìí náà.
Ó kú dànù. Wọ́n gbà náà ni o.
Òun náà sì wọ́n sì jẹ́ òun náà lówó ọdún 3.
Wọ́n jẹ́ lówó.
Ẹ lọ jókòó. Ah, ah.
Ṣé Aláàjì, ẹ gbà wá lọ́wọ́ gbogbo àwọn ọ̀gá UCH o, wọ́n fìyà jẹ wá. Robert lọ̀gá títí wa láti 2017 títí 2019, wọn ò fún wa lówó. Pàtó di inú oṣù karùn-ún ní 2019, wọ́n kọ́ gbogbo pé wọ́n pa ọ̀gá wa náà. Ọ̀gá wa ti kú báyìí.
Kí ló kọ ẹ̀?
Robert Àbáyọ̀mí Robert.
Wọ́n ti pa òun náà.
Wọ́n ti pa òun náà, ó ti kú báyìí.
Wọ́n tún ti pa eléyìí náà.
Kọ̀ọ̀kan ló ń pa wọ́n o. Àwọn ọ̀gá tí àwọn tó sì jẹ́ pé àwọn ọ̀gá tó bá ṣiṣẹ́, á pè wọ́n. Ọ̀gá wa ti pẹ́ wọ́n láti olówó wa gbà ìsọ̀mí náà ń gbé wa sí. Ìgbà tó di inú oṣù karùn-ún, a kàn rí pé wọ́n fún wa pé wọ́n terminate appointment ọ̀gá wa, ẹlòmíì gbaṣẹ́. Ìwé yẹn wà lọ́wọ́ mi, wọ́n fi terminate appointment yẹn. Àti gbáyẹ̀ dẹ̀ ní iṣẹ́ tí gbogbo wa ń gbé pé kí owó wá jáde, wọ́n ń tì wá ká ní àròjútu rẹ̀. Ó ti sú wa. Ẹni tó jẹ́ next of kin ẹ̀, ó tún bá wa jìjàdù rẹ̀, kò rójútu ẹ̀. So ìyá yẹn àdẹ̀ ti sọ fún pé à ń bọ̀ wá sí bí ó ti ní ká wá ká dárúkọ òun, gbogbo ohun tó bá ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ká jẹ́ kó nǹkan gbọ́. Lọ́jọ́ ẹjọ́ alájí, ẹ̀ ṣàánú wa. Àwọn ọmọ wa ti dọmọ ọlọ́mọ, ọkọ gan-an wọ́n ti dọkọ ọlọ́kọ, torí gbà tí wọn kò ojú òsùn láti ṣe bí ìyá ọkọ wọn nulẹ̀. Ó ti sú wa, kọjọ́ kan ṣàánú wa. Àwọn ọmọ gan àti lọ́lẹ́wẹ̀ gan nira, ìyá ti jẹ wájú mọ́túárì làwa ti ń ṣiṣẹ́ àti àtúnjọ́ bí ẹ̀ máa ṣiṣẹ́ nílé òkú kó tún wá gbowó. Èló ló ń fún wa? Wọ́n sì tún fi owó yẹn jẹ wá. Ojú là ń rọ̀ kóbìnrin máa ṣiṣẹ́ mọ́túárì àti rọ́pin ni àwọn ọkùnrin kọjọ́ kan ṣàánú wa, kan ṣàánú fún wa o.
Ẹ̀yin náà ń fọ òkú.
Àwa là ń fọ́ ní òkú.
Ẹ̀yin náà ń gbálẹ̀.
Àwa là ń gbálẹ̀. Ìyá yẹn pọ̀ bí wọ́n bọ́kù yàgbé àwa láko, bọ́kù bí àwa láko. Ṣé wá yìí sì ni.
Sọ́kù àmọ́ ìyàgbẹ́ ni.
Òkú yàgbẹ́ àwọn tí wọ́n sì bẹ́ẹ̀ lu ọba wọn ò lè ṣiṣẹ́ irú rẹ̀. Àwọn ń ṣiṣẹ́ pé kíyàwó bàjẹ́ àwọn ọmọ wa, wọ́n tún fi owó yẹn já wọn fún wa lọ́wọ́.
Wọ́n sì là sọ́ọ̀kù èjò òórùn.
Ọsọ́kù tí wọ́n ti jù òórùn báyìí o, wọ́n ti jà wálẹ̀, wọ́n ti ní àmọ́ lọlé.
Láì sanwó.
Láì sanwó wa.
Owó oṣù mélòó?
Ó jẹ́ 19 months.
Ẹ bá ń sìn. Ọdún kan àtòṣù 7 ti yín.
19 months. 19 ní tiwa, 19 months.
Ọdún kan àtòṣù 7 nìyẹn. Ẹ́? Ọdún kan àtòṣù 7, ó súnmọ́ ọdún 2 tiẹ̀ díẹ̀.
Ṣé bẹ̀rẹ̀ wọ́n l'Àbújá lọ́wọ́ wa wá àti lé l'Àbújá. Ọ̀gá tó sì pẹ́lẹ́ ti kú o, ó ti kú o. Wọ́n ṣe àánú wa o. Wọ́n ti gbà wálẹ̀, wọ́n ti gbà wọ́n míì bẹ́ẹ̀ o, kò ti sanwó wa o. Wọ́n sanwó kọjọ o, wọ́n lákàwé. Wọ́n lákàwé, wọ́n láwọn tó kàwé láwọn fẹ́ gbà, wọ́n ti gbà wọ́n míì bẹ́ẹ̀ o.
Kí wọ́n ṣàsanwó ti yín.
Sanwó tí wọ́n ká lọ́wọ́ fi tágà rí. Kò sán o.
Ẹ jókòó. Kí ló kọ company tí yín?
Robert ni o.
Robert tálẹ́ ní a lè pè táàfin mọ̀ bóyá wọ́n sanwó fún Robert ọ̀nà ni àbí wọ́n sanwó fún.
Ẹni tẹ́ ẹ lè pè wá kó ṣe ẹ̀ tó dé tó fà tó bá a sọ, ṣùgbọ́n wọn ti sanwó fún màmá yẹn. Àbúrò wọn ni bẹ́ẹ̀ ni nọ́mbà wọn wà lọ́wọ́.
Ẹ fún wọn nọ́mbà wọn kí wọn náà yọjú sí a, kí wọ́n jẹ́ agbọ́ bóyá UCH sanwó àbí ọ̀sanwó. Gbogbo ọmọ Nàìjíríà, á jọ follow ẹ̀ ní o, á follow ẹ̀ to the root. This is what we are going through in Nigeria. This is what is going on in Nigeria. University College Hospital, UCH. All this happened when Professor Alonge was the MD, I mean CMD of the hospital. It happens too when Otegbayo take over from Alonge.
Till this present moment, they owe these people 3 years salary and they just ask them to go back home without paying their money. Can you imagine? Can you just imagine? Ìwà burúkú, ìwà rádaràda, ìwà ta ni ó mú mi. Bí wọ́n ṣe ń yan àwọn tó kù díẹ̀ káàtó jẹ láwùjọ rèé. Kò sí nǹkan kan tí wọ́n ń ṣe. Àwọn tí wọ́n pera wọn lólórí, àwọn tí wọ́n pera wọn ní ọ̀gá lẹ́nu iṣẹ́ ọba kéékèèké ni àbẹ́yẹ tó tóbi, gbogbo àǹfààní tí kálukú ní wọ́n fi ń yàn yàn jẹ ni, kò sí èyí tí fi ń ṣe dáadáa. Ọ̀nà tún gbọ́ yìí o, ọ̀nà tún gbọ́ yìí o, a fẹ́ mọ̀.
Nọ́mbà CSO wa rèé.
Nọ́mbà CSO.
CSO Mr. Adeoti.
Ẹ ṣé ìṣètì làwọn bá ṣiṣẹ́?
Oníṣẹ́ so àgbẹ̀dẹ.
Ok, Mr. Adeoti, CSO àgbẹ̀dẹ, 08035960375. Gbogbo èyí tá à ń pè yìí, ẹ máa bọ̀ lọ́fíìsì Oríyọmí Hamzat láàárọ̀ ọ̀la kí gbogbo ọmọ Nàìjíríà ọmọ ń tó ṣẹlẹ̀ kẹ́ wá ṣàlàyé fún wa. Bọ́yọ́ ọwọ́ yìí lówó wà ní o, bọ́yọ́ ọwọ́ UCH ní o, kẹ́ wá jẹ́ ká gbọ́ o. A ní láti mọ̀. Ọlọ́run ló mọ iye millions of naira tí ń wọlé sí UCH lójúmọ́, and you cannot pay these people. Màmá, ẹ mọ̀ bọ̀járe, ẹ̀yin náà sọ tó ṣẹlẹ̀.
Ṣé Aláàjì ẹ ní ṣiṣẹ́ ìṣe ẹ ní fọmọ kí lórúkọ Ọlọ́run o.
Àmín, àmín.
Ẹ gbà wá lọ́wọ́ usage o.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ o.
Glabek lèmi, Glabek.
Ẹ Clabek lẹ́yìn.
Ọ̀gá mi Glabek.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ, àwọn ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ ni.
Glabek lọ̀gá mi ní ọ̀gá wa.
Tó gbaṣẹ́ lọ́dọ̀ UCH.
Aládékọmọ ló kọ.
Aládékọmọ.
Bẹ́ẹ̀ afẹ́kẹ́ gbà wá lọ́wọ́ rẹ̀ kọ́ lọ́ bá ní báwọn ará usage gbogbo ìgbà làwọn èèyàn bá ní bá sọ̀rọ̀, ó ní kò sówó lọ́wọ́. Ẹ gbà wá gidi lọ́wọ́ Aládékọmọ. Ọ̀nà Àbújá lówó wa, àwọn ará Àbújá torí tiwa wọ́n wá sí usage. Àwọn ọ̀gá tí bẹ́ẹ̀ tá a sọ wípé kò sówó wa lọ́wọ́ àwọn ará Àbújá ń bá wọn jà lọ́wọ́lọ́wọ́ báyìí nítorí tiwa. Wípé fáwọn ará bí ìlówó wọn, kò yẹ ká ẹ dà wọ́n sílẹ̀. Àwọn wọn ń ṣiṣẹ́ jù, àwọn tẹ́ ẹ gbà lọ, àwọn tí ẹ gbà ní ìsinyìí, gbogbo wọn ti fi sẹ́lẹ̀, wọ́n ti ń sá lọ, wọn à ṣiṣẹ́ ìta mọ́. Èyí tó yẹ kí wọ́n sáàfù wa, wọ́n wá lọ gbà wọ́n míì. Àwọn míì tí wọ́n gbà wọn, wọn lè kó gbẹ̀, wọn lè kó tọ̀. Ojoojúmọ́ là ń kó ẹ̀jẹ̀, là ń kó èbì. Wọ́n sì ń sanwó tiwọn. Owó tiwa wọ́n wá fẹ́ gbẹ́sẹ̀ lé. Afẹ́kẹ́ gbà wá ẹ̀yin ọmọ Nàìjíríà, kẹ́ ẹ ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Rí ní tẹ́ ń ṣe Oríyọmí ò ní ṣiṣẹ́ lórúkọ Jésù, ò ní fọmọkí lórúkọ Jésù, ó ṣe débi gíga lágbára ẹ̀mí rẹ̀ ó sì lágbára àwọn tó nílẹ̀ ayé ẹ̀mí rẹ̀ ó gùn aṣáájú lórí òní sí ọ lórí lágbára Ọlọ́run. Ẹ bá níbi àwọn ọmọ Nàìjíríà wọ́n ṣàánú wẹ́bí ń pa wá, a sì lè jalè. Bí wọ́n bá gé ẹsẹ̀ wa, wọ́n gbé ká gbé lọ mọ́túárì. Bí wọ́n bá gbé, bí wọ́n bá tọ̀ lẹ̀ wá láàánú tọ̀ sí náà, wọ́n náà máa ṣe ni. Ẹ gbà wá o, Oríyọmí ṣàánú wa o, ò ní ṣiṣẹ́ ìṣe lórúkọ Ọlọ́run.
Ọmọ Nàìjíríà ń gbọ́ yín, ẹ dìde mà, ẹ dìde. Ẹ cleaner lẹ́yìn náà ṣe, wọn sì sanwó yín fọ́dún 3, wọ́n sì ní ẹ máa lọ lé.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n ní àmọ́ lọ́wọ́ fún wa ń wè bẹ́ẹ̀ ni lẹ́tà láì sẹ́sílẹ̀.
Wọ́n fún yín wèé láìsan tilẹ̀.
Nọ́mbà Aládé kan máa ń bẹ́ẹ̀ níbẹ̀.
Hey, Aládékọmọ àbí kí nọ́mbà rẹ̀ wà ń bẹ̀?
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Ẹ pè é, ẹ pè é, ẹ pè é.
080
Nọ́mbà Aládékọmọ, kí lorúkọ kọ́mìnì tiẹ̀? Clabek.
Bẹ́ẹ̀ ni sà.
Nọ́mbà rẹ̀ rèé o, 080
55
55 20 4 2 7 8.
20 4 2 7 8.
Ẹ bá ń tún pè.
080 55 20 42 78.
080 55 20 42 78. Lẹ́ẹ̀kan sí i.
080
Aládékọmọ Clabek tó gbaṣẹ́ lọ́dọ̀ UCH tí ń fi àwọn ìyá yìí ṣe anulẹ̀, agbégbẹ́, agbétọ̀, akẹ́jẹ̀, akéébì tí wọn ò sì sanwó fún wọn. Agbókùú àwọn rèé o. Nọ́mbà yẹn, ẹ fún wa nọ́mbà Aládékọmọ káwọn èèyàn bá wa pè é ká mọ̀ ohun tó ń ṣẹlẹ̀.
080
080 55 20 42 78, 080 55 20
20 42 78. Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ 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 ni 42 78.
42 78. Ẹ bá wa pè wọ́n, Aládékọmọ, a fẹ́ mọ̀ bọ́yọ́wọ́ yín lówó wà, bọ́yọ́wọ́ UCH. Ẹ ṣeun. Ẹ ti ní nọ́mbà ọ̀gá yín, kí ló kọ rẹ̀? Ìyá yẹn ẹ ló ń ṣe dáadáa. Ẹ à ń pè Mrs. Àfọ̀njá, ẹ mọ̀ fi nọ́mbà tí wọ́n ta.
À ń pe náà Mrs. Àfọ̀njá kẹ́dàkùn kẹ́ yọjú sí wa lọ́la. Wọ́n lẹ́ ṣe dáadáa, ṣùgbọ́n àwọn èèyàn yóò tí ì rówó gbà. Wọ́n ní next of kin ní, wọ́n ní ẹni tó ṣe gangan, wọ́n ní wọ́n ti kú. So Ọlọ́run fọ̀run kẹ́ wọn. Ẹ dákun, ẹ yọjú sí wa, a fẹ́ mọ̀ bó ṣe jẹ́. Ẹ jókòó. Yes ma.
Company tèmi ni ti Bọ́láris, Mr. Bode.
Bọ́láris.
Bẹ́ẹ̀ni, ọ̀dọ̀ Robert ni mo wà tẹ́lẹ̀. Ìgbà tó di pé lọ̀gá wa kú lẹ́ni ni wọ́n gbé mọ́ṣúárì fún. Láti ìgbà tí wọ́n tún wá gbé mọ́ṣúárì fún ẹni yẹn, wọn ò sanwó fún un. Wọn ò san fún owó fún owó ọdún kan lòun náà tún jẹ wá nísìnyí yàtọ̀ sí ti tí o ti ṣe lọ́dọ̀ Robert báyìí. Mr. Bode lórúkọ eléyìí náà.
Ẹ ṣe ní nọ́mbà Mr. Bode ẹ Bọ́láris? Ó yá, pè nọ́mbà rẹ̀. Bondafit, Bondafit, ok. Ẹ pè nọ́mbà rẹ̀.
070 13 10 87
070 13 10 87 02. Lẹ́ẹ̀kan sí.
070 13 10 87 02.
070 13 10 87 02.
080 080 67 03 07 05.
Ìkejì rẹ̀ o. 080 67 03 07 05. Tọ́ ẹ jókòó. Ta ló ṣé gbogbo company yẹn ti tán?
Rárá o, kà wá.
Ah, hey, a mọ̀ ṣe nǹkan.
Àwọn àpọ̀ ẹ dákun jọ̀ọ́, torí Ọlọ́run, ṣàánú wa o. Nítorí pé Àǹtí Glory ní lórúkọ tó bá ṣiṣẹ́, Robert sì ni ọ̀gá rẹ̀.
Àti Glory.
Ẹ Glory lórúkọ rẹ̀. Bó ṣe kúrú rè ńṣe ló jẹ gbogbo wa lọ́wọ́ bá ṣe ń kó bẹ̀rẹ̀ àkótọ̀ à ń kó èbí inú sálángá. Bí wọ́n bá domi lè lásán, wọn ní ó yẹ sáré lọ pé cleaner wà gbogbo ẹ̀ láṣẹ. Àmọ́ níṣẹ́ ló sọ fún wa yí pé kílọ̀ ẹ̀yìn usage ò sanwó, usage ò tí sanwó, usage ò tí sanwó. Nọ́mbà rẹ̀ ń bẹ lọ́wọ́ mi tí mo gbà sanwó.
Nọ́mbà Glory.
Glory.
Ẹ pè fún mi. Glory.
082.
Glory o.
Glory.
Àwọn ìyá ìfẹ́ gbowó wọn o. Ọwọ́ ẹ lọ́wọ́ ní àbọ̀wọ́ UCH, ọmọ Nàìjíríà fẹ́ mọ̀.
Mẹ́jọ.
Ọ̀yá, 080 080 38 52 53 55.
080 38 52 55.
Ẹ̀pẹ́ tẹ̀sẹ̀ gbẹ̀rẹ̀ tún pè. Ẹ lẹ́bi ńgbẹ́ wọn bá jẹ̀yàn lówó ọdún 3, ẹ wá ní òní sí nọ́mbà pè 080
080 38 52 55 53.
38 52 55 53. Ẹ bá ń tún pè.
080.
080 Glory, ẹ bá wa pé Glory o.
Ọmọ sẹ́ Robert.
Ọmọọṣẹ́ Rọ́bọ̀tì, yọjú sí wa. Bọ́wọ́ ẹ lówó wà ní bọ́wọ́ UCH ni a fẹ́ mọ̀. Àwọn ẹni wọ̀nyí wọ́n nílò owó wọn. Oògùn aláàárù kì í gbẹ, asọ́kù kì í jó orun. Gbogbo ọwọ́ tó bá ṣiṣẹ́ ló láti jẹun. Bẹ́ẹ̀ ni ọ̀lẹ ni wọ́n ní kébi ọ̀pá. Kì í ṣe àwọn tí wọ́n dùn ún rí, tí wọ́n dùn ún wò, tí ó jẹ́ pé ẹ̀yin eléèbòbò yìí náà tẹ́ ẹ pera yín lólórí, ẹ̀yin náà lẹ da Nàìjíríà rú débi pé oníṣẹ́ ọwọ́ nu wọn ò lè ṣe mọ́, oníṣòwò nu wọn ò rówó ṣòwò, ẹni tí ń tajà nu wọn ò rówó ta nǹkan kan, tó fi di pé wọ́n wá gbà láti máa lọ kógbẹ́ kótọ̀, ẹ̀ tún wá sanwó ẹ̀ fún wọn. Gbogbo ẹni tó wọ àwọn ìyá yìí bá ń bẹ lọ́wọ́ rẹ̀, ọmọ rẹ̀ ó kógbẹ́ kótọ̀ kẹ́yìn ayé ni. Mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni o. Mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ yìí tí ì sọ nǹkan kan o. Gbogbo ẹni tó wọ àwọn ìyá ìbá ń bẹ lọ́wọ́ rẹ̀, tó bá fàárọ̀ ṣiṣẹ́, tó fọ̀sán ṣiṣẹ́, tó fòru ṣe, gbogbo ohun tó bá kó jọ yóò parẹ́ lójú ayé ẹ̀ ni. Oh. Oh. Ẹ fún nọ́mbà Glory, ẹ fún nọ́mbà Glory. 080 38 52 55 53. Ẹ lọ jókòó. Ẹ má bá wa pè wọ́n o. Ìṣẹ́ ní parú, èpè ní polè, alájọbí ní pààyè kan tó bá ṣe bí ewé àtàyè tàtà pọ́n pèkélé pèkélé orí arọta ẹgbẹ́bì kan, ẹsẹ̀ oníyàlú é dúró orí olómele tó lẹ̀.
Àní ẹ má ṣe pé.
Ooo, mo ń bínú.
Àní ẹ má ṣe pé ọ̀gá wa.
Ẹ má ṣe pé ọ̀gá. Ọ̀gá, ẹ má ṣe pé.
Ooo, mo ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ ni o.
Àní ẹ má ṣe pé.
Ó yá ìyá wa, ẹ wá dúró ìyá yìí.
Ibi tí ò ti sáyà yóò gbà.
Àmín.
Ibi tí ò ti sọ́nà Olúwa ó lànà.
Àmín.
Ṣé lọ́rọ̀ nìkan?
Àmín.
Àti international lọ́lọ́wọ́ ṣe yí àgbà wá o. Ọ̀dọ̀ Robert lèmi wà tẹ́lẹ̀ o. Ọdún 3 tó ti fún ọ lówó ni. Ìgbà tó kà wá kú, wọ́n lọ terminate appointment. Wọ́n gbé wa lọ sọ́dọ̀ Àjàwé. Àjàwé jẹ́ wá lówó 3 months out of 30,000 fún wọn 5,000.
Tá a bá béèrè wọn lọ́dọ̀ UCH. UCH sì ti ní kò sàgbára tá a lè ṣe. Wọ́n ní wọ́n bí wa dáadáa, wọ́n láwọn lágbára. Ẹ gbà wá o, àti lọ́dọ̀ Olúbàdàn lórí case wa o. Wọ́n ti gbọ́dọ̀ wọ́n rí nǹkan kan sí o, àti lọ́dọ̀ ọba o. Wọ́n máa kán bẹ́ẹ̀ lu gbòòrò Olúbàdàn. Wọ́n ní Ọlálérè, Ọ̀túnbọ̀ Ọlálérè àti dọ́dọ̀ wọn náà. Wọ́n lájàfẹ́tọ̀ ọmọ ènìyàn ni wọ́n. Wọ́n bá wa gbé kankan o. Ní 2017 wọ́n kọ́ SARS wọnú UCH, gbogbo oríṣiríṣi ọlọ́pàá. Wọ́n láti bloody fún wa. Wọ́n ní kí ló dé tán jẹ wá lówó tà lọ. A lè fowó ilẹ̀, a lẹ́ nìkan fọlọ́run. Kò síṣẹ́ tá à ń ṣe. Ẹ gbà wá o. Ìgbàlejò àwọn ọmọ ìyàwó àwọn tí ọmọ ọlọ́mọ o. Àlàjì Oríyọmí, ẹ gbà wá o. Wọ́n ní kò sí dáṣẹ́ o. Wọ́n lé wa, wọ́n fún wa lówó wa o. Ẹ dákun torí Ọlọ́run, gbogbo ọmọ Nàìjíríà, ẹ gbà wá o. Ẹ má jẹ́ wọ́n pa wá o. Àròwọ́ jẹ́ wọ́n o. Ọ̀rọ̀ wọn ti dá tẹ́rẹ̀ o. Ẹ gbà wá, wọn l'Àbújá lówó wà. Ṣáwa láàlú Àbújá? Ẹ dákun, ẹ gbà wá. Alóńgẹ́ ló kọ́kọ́ jẹ wá lówó. Ọ̀tẹ́gbàyọ̀ náà jẹ wá, wọ́n láwọn ọ̀jẹ̀ wá. Ẹ dákun torí Ọlọ́run o. Àlàjì Oríyọmí, ẹ bá ní gbà, ẹ bá ní pariwo, ẹ jọ̀ọ́ o, ẹ gbà wá o. Èmi ò mọ nọ́mbà Àjàgbé o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pè wọ́n ní first cleaner tó wọ́n kọ́ gba ṣẹ́jú sí èdè gbàmú. Ẹ dákun, ẹ gbà wá o. Àyè ó gbẹ̀yìn náà gbogbo bí tẹ́ ẹ bá wà láyé.
Àmín, àmín.
Ọ̀nà ọ̀là fún yọ̀nà tó láyé òní jí o. Ẹ borí ọ̀tá yín o. Ẹ dákun, ẹ gbà wá o.
Yes, ẹ ṣeun. Company wo ló kù? Ó ti tán bẹ̀rẹ̀ fẹ́ sọ̀rọ̀. Hmm? Inú àlọ́. Ẹ káàárọ̀ mà. Àmín.
Mo fẹ́ sọ ni pé wọ́n ní kò alágbára kan kò ní UCH, kò síbi tá a ti mú ẹjọ́ wọn dé tí wọn ò fún wa, wọn ò bá wa dá sí. Wọ́n sọ pé kò sí ẹni tí ó lè sọ ọ̀rọ̀ yìí. Ọ̀gá tí mo kọ́kọ́ ṣiṣẹ́ lọ́dọ̀ rẹ̀, master, ọ̀gá yẹn máa wá bá wa lórí field, á sọ fún wa pé owó ogun ọdún aláàrọ̀ kì í gbẹ, pé òun ò like bí UCH ṣe ṣe wá yìí o. Ó wá sọ fún wọn pé wọ́n wá ṣe meeting yẹn tí wọ́n ṣe, wọ́n wá sọ pé torí lọ́ọ̀yà lọ̀gá wa, ó wá sọ fún wọn pé òun máa gbé wọn lọ sí court. Ní tí wọ́n gbọ́ nìyẹn, wọ́n dẹ̀ lọ pa ọ̀gá wa. Wọ́n lọ ra assassin lọ́nà ẹ̀, wọ́n dẹ̀ padà nù. Robot tí wọ́n ń sọ yìí náà, wọ́n ṣe meeting again, òun náà sọ pé court ni wọ́n máa gbé wọn lọ. Wọ́n wá jẹ́ kó jẹ́ Robert inú ilé wọn lọ pa Robert. Níjọ́ tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, mo lọ sí mọ́túárì, mo kígbe nínú mọ́túárì pé ẹ̀yin lẹ pa the master, ẹ̀yin lẹ pa Robert, pé tó mú ìṣẹ̀lẹ̀ yìí tó fi ṣẹlẹ̀ báyìí, ẹ̀yin lẹ pa àwọn ọ̀gá. Kò wá tún wá kù àwọn ọmọ iṣẹ́, wọ́n á bá wọn lọ, wọ́n á bá wọn níbi tí wọ́n wá gún wọn pa lórí owó yìí náà ni. Nítorí mo rò ní ọkàn mi ní ayé yìí pé ta ni Ọlọ́run kò lè mú? Mi kò sí ẹni tí Ọlọ́run kò lè mú. Bí yóò ṣe ṣe wàrà, ó máa dẹni lẹ̀kán ayé ẹ̀.
Ta ló tún fẹ́ sọ̀rọ̀?
Ojú òní kì í o, ẹ máa borí ọ̀tá rẹ. Gbogbo bá ń gbogbo òní borí mi. Torí ẹ ń gbìyànjú fún ọmọ Nàìjíríà, pèsè ń gbìyànjú ipò wa ní tẹ́ńbẹ̀, wàhálà ò ní bọ̀. Mo kàn fi ṣàdúrà fún yín ni, torí àwa tó lọ ṣiṣẹ́ yìí, tòótọ́ kìí ṣe ẹ̀wúnú wa ní ká fi lọ ṣiṣẹ́ yìí. Èmi tó wá láti Kogi tí mo wá sọ pé iṣẹ́ yìí ló wù mí tí mo wá sí, kìí ṣe iṣẹ́ ìlọ́run iṣẹ́ yìí ká sí. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, ẹni tó mú mi wá láti Kogi láti wá ṣiṣẹ́ UI ló ti ṣiṣẹ́. Ọwọ́ ń lọ bí iṣẹ́ ní UI yẹn, ìjọ náà ní 2011 ni wọ́n bọ́kọ̀ mi lọ. Ní tó jẹ́ ìlèlè oríṣiríṣi kí n lọ ṣiṣẹ́ káwọn ọmọ mi bá jẹ́. Síbẹ̀síbẹ̀ mo wá ń ṣiṣẹ́ yẹn, kò fún mi lówó. Ìyá yẹn tí mo ní kó má jẹ ọmọ mi, owó wá fẹ́ sọ ọmọ mi dọmọlọ́mọ. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, wàhálà tí mo ṣe kò yẹ kí n ṣe wàhálà yìí. Ẹni tẹ́yìn òfin jẹ olórí ìjọ tó padà ń rù àrù. Ẹ mọ̀ wípé ọwọ́ rẹ̀ kèé tẹ́tí ni o. Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ fún mi, ọwọ́ rẹ̀ tẹ́tí ni o. Tọwọ́ rẹ̀ bá tẹ́tí, ẹni tó bá fi sọ lórí ìjọ kò lè gbọ́dọ̀ máa ṣàánú. Ṣùgbọ́n èmi wá ń gbàlù nítorí àwọn ọmọ. Ṣùgbọ́n UCH wá fìyà jẹ. UCH fìyà jẹ mí. Onílé òkúlé mi, onílé ilé mi nísìn Ta ni ọ̀rẹ́ mi ni èmi àtọmọ mi kúkú ń sùn nígbà mo rówó ilé sanwó. Ìta lèmi àtọ̀rẹ́ ọ̀tá ọlọ́nà ọ̀rẹ́ mi ni mo kúkú ń sùn. Mo ní ìrówó sọ. Ok, ẹni tó tún ṣàánú mi tó tún mú mi lọ ilé ìbò mi, òun náà tún ní orílẹ̀-èdè ní ti jáde. Ó tún mú lẹ́tà wá nígbà tí mo rówó sọ. Ṣé ọmọ ẹgbẹ́ bí mo bá fún mi lówó yìí, èyí fi sanwó ilé tí mo bá gbà lówó san. Kò sì sẹ́nìkan fún mi lẹ́yìn Ọlọ́run nìkan tí mo ń ké pè. Ẹ dákun, ẹ gbà wá o, ẹ bá mi ọ̀gá wa ní owó wa bá kọ́ bá wa kọ́ wá kó fún wa. Torí ìyá yìí tó gẹ̀ ní títọ́ lọ ìlú mi padà. Ẹ tó mú mi wò sí mọ́, kí ni mo wá ń ṣe? Ní èyí sọmọ bí mo wá ṣiṣẹ́ ni kí n padà ilé mi ló kù gbogbo owó tí mo mú lọ. Kẹ́nà wá jọ ẹni tí ń ṣiṣẹ́ tí ń fi ṣe oúnjẹ àárọ̀ kọ́ máa fi ṣe lẹ́lẹ́ṣẹ̀.
Ẹ ló ní wọ́n fún yín lóṣooṣù kan tí.
10,000 ní wo.
Ẹjọ́, ẹjọ́, ẹjọ́.
8,000, 18,000, security
Security 17,000.
2,000, 18,000.
Ẹ̀yin ń kọ́ èlò?
10,000 ní.
10,000. Robert ń kọ́? 9,000. Iná wọn tún wá jẹ yín tó pọ̀ tó báyìí. Àwọn tó dẹ̀ san million, tó ń gba millions of naira, wọ́n ń gbowó tiwọn.
Ní 18,000.
Ok.
Ká má bàa máa rìn ká má jọ ọ̀tá wa.
Ìgbà tí ètò yìí bẹ̀rẹ̀, mo bẹ̀rẹ̀ pẹ̀lú 3 to 5. Ṣùgbọ́n ìgbà tí ètò máa fi parí, it affect me emotionally. Mo ń imagine irú orílẹ̀-èdè tá a wà àti ìgbà tó likely kí a bọ́ nínú wàhálà ẹ̀tàn àwọn ìkà tí wọ́n jẹ́ olórí wa, àwọn ọ̀dájú tọ́lọ́run tì wájú fún wa ní ìjọba ìbílẹ̀. Olè làwọn ọ̀gá wa ń gbé, ọ̀dájú ni wọ́n. Níjọba ìpínlẹ̀, olè ni wọ́n, ọ̀dájú ni wọ́n. Níjọba àpapọ̀, olè ni wọ́n, ọ̀dájú ni wọ́n. Lẹ́nu iṣẹ́ aládàáni, wọ́n máa ń wá ẹni tí kò tó wọn tí wọ́n sọ dẹrú tí wọ́n máa lò lẹ́rú ni. Lẹ́nu iṣẹ́ ìjọba, àwọn tí wọ́n jọ̀gá lẹ́nu iṣẹ́ ìjọba, àwọn náà tún wá bí wọ́n ṣe lo àwọn ọmọ iṣẹ́ ẹ̀yìn wọn tí wọ́n lò wọ́n lẹ́rú, tí wọ́n gba ẹ̀tọ́ wọn, tí wọ́n sọ di tiwọn. Ẹ wo irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní UCH. Professor Alonge tí wọ́n jẹ́ former CMD UCH, àwọn ìyá yìí fẹ̀sùn kàn yín, àwọn bàbá yìí fẹ̀sùn kàn yín. Wọ́n ní láti ìgbà tẹ́ ti wà ń bẹ̀ làwọn ti wọ̀ ṣòro. Ẹnìkan sá lọ jẹ́ CMD kí Professor Alonge tó débẹ̀. Wọ́n á pé bóńtọ̀n ti ṣe nìyí náà, wọ́n dà kọ́ńtọ̀n ipò náà lẹ́sìn ti sílẹ̀. Professor Ọ̀tẹ́gbàyọ̀, ẹ̀yin lẹ wà ń bẹ̀ báyìí. Ẹ́
Jesse, Jesse.
Jesse, Professor Ọ̀tẹ́gbàyọ̀ Jesse Abíọ́dún, ẹ̀yin lẹ wà ń bẹ̀ báyìí. Ẹ má wo tàwọn ìyá yìí, ẹ má wo ti pẹ́ kórìíra mi torí bí mo ṣe máa ń ṣe, ẹ má wo ti pẹ́ nú bí yín pẹ́sẹ̀ mi nìkan lẹ́nu mi gbọ̀rọ̀, nítorí pé wọ́n ní gbogbo alágbára táwọn lè lọ bá ló níbi tẹ́ ẹ ti ń pàdé. Ìṣojú ayé ni, ìsórí omi ni, ìsábẹ́ẹ̀lẹ̀ ni, níbo lójú Ọlọ́run wàá tó tá a wá lágbára Ọlọ́run ọ̀ká. Ẹni tó ti kú, ẹni tó ti kú àtẹni ọ̀pá wọn, wọ́n jọ pàdé ńjọ́ kan wájú ọba tó ní wà. Ẹ jọ̀ọ́, kí lẹ̀ ń kó jọ ná? A gbé fídíò kan sórí Facebook lánàá, àwọn kan sunkún, wọ́n rò pé wọ́n nífẹ̀ẹ́ ní ọlọ́ni. Àwọn yòó nímọ̀ pa ìdílàka ìwọ̀n ni, àti pé wọ́n kówó jẹ wọ́n fi ní, àti pé wọ́n fowó àpò wọn gan ní, àti pé èèyàn làágùn ó kó dúkìá jọ láyé. Èwo ló wúlò fẹ́ tó níná? Ẹ kàn ń bẹ́ni ẹlẹ́ni fi nǹkan lẹ̀, ọjà sọtọ̀ wọ̀ gan báyẹn bá ti jẹ́ wọn ó sì tún rán.
Bí ó bá ṣe é wọ̀ mọ́, wọn á sì fi ṣètẹ́ ọmọ. Wọ́n á fi ṣètẹ́ ọmọ. Bí ò ṣe é ṣètẹ́ ọmọ, wọ́n á fi núlẹ̀. Dúkìá tó torí ẹ̀ bá yẹ ẹni ẹlẹ́ni jẹ́, tó torí ẹ̀ rántí Ọlọ́run yẹn o. Táwọn sọ fún yín, lójú ayé yín làwọn tó tó yín ti lọ. Àwọn tẹ́ ẹ jọ ṣe kékeré tó dáa fún jù yín lọ, tẹ́ ẹ̀ ń wo tiwọn pé ẹ fẹ́ kọ́ dáa fẹ́yìn náà bíi tiwọn, tí wọ́n wà láyé mọ́ lónìí ni. Ẹ wo, ẹ ń pa àwọn ẹni ẹlẹ́ni lẹ́kún. These people are crying, they are not happy. Kí ló lè mú obìnrin máa ṣe security láì gbàṣẹ ọlọ́pàá, láì gbàṣẹ sójà? Frustration ló lé gbogbo àwọn ẹni ìdébẹ̀. Wọn rẹ́rìí lọ́dọ̀ yìí, ẹ tún á dákẹ́kùn wọn. Ẹ bọ́ lọ́n bẹ̀, wàláì, ẹ bọ́ lọ́n bẹ̀. Owó ọkùnrin lówó àwọn obìnrin wà ní, àtàwọn ọkùnrin, owó obìnrin ló wà ní, ọwọ́ ọmọdé ló wà ní, ọwọ́ àgbà ló wà ní. Bóyá o fix ẹ̀, bóyá o ń lò fún nǹkan kan lọ́wọ́, bóyá o ti wá ṣiṣẹ́ billions of naira, ₦1 wọn wá wà ní owó òwò tó ń ṣe. Ah, Ọlọ́run bá wa dojú òwò náà délẹ̀. Ah, jẹ́ kí àwọn ẹnikẹ́ni tí bá ń dààmú àwọn ẹni jẹ́ kó jẹ̀ka gbẹ̀yìn ayé ẹ̀. Tó bá fi owó àwọn ìyá ìyá àwọn bàbá ìtọ́jú ọmọ, kó má jèrè ọmọ. Tó bá fi wà ìsàn, kó má san. Tó bá fi róúnjẹ, kóúnjẹ náà lápá bí lára rẹ̀. Tó bá fi ra omi, kómi náà gbọ́nà òdì. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Bí wọ́n ṣe wà bí lónìí, àyàfi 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 tẹ́ ẹ bá dówó padà fún wọn, tí àwọn náà dunnú. Bí wọ́n ṣe wà bí lónìí, ọ̀pọ̀lọpọ̀ nu wọ́n rìnṣẹ̀ wá nìyà, wọ́n rówó mọ́tò náà. Èèyàn wá láti Kogi wá ṣiṣẹ́ ní ọkọ tó mú wá ti lọ, ó ti kú, ó dẹ̀ ń ṣiṣẹ́, ẹ̀ẹ́dẹ̀ fún lówó rẹ̀, fún lówó, kò rí lé gbé mọ́, ó wá ń tibì kan bọ́bì kan. Ẹ wọ ọkùnrin kùnrin bó ṣe ń sunkún náà, ẹ wọ ọkùnrin kùnrin bó ṣe ń sunkún. Omijé tiwọn, omijé tiwọn lẹ́yìn ń jẹ ni. Ẹ bọ́ lọ́hùn bẹ̀. À ń fi àsìkò yìí sọ fún yín, gbogbo ibi tá a bá lè fa ilé ìdè, ẹ jẹ́ á máa fà á lọ bẹ̀. Àyàfi tẹ́ ẹ bá tó san owó wọn. Ọdún 3 ẹ san ₦1 fún wọn lọ́dún 3, ẹ tún wá lé wọn lọ lé. Ah ah, níbo lówó wọn wà lóṣù kínní, oṣù kejì, ìkẹta, ìkẹrin, ìkarùn, ìkẹfà, ìkeje, ìkẹjọ, ìkẹsàn, ìkẹwàá, tó fi dóṣù 12 tẹ́ ẹ wá san fún wọn? Professor Alóńgẹ́, Professor Ọ̀tẹ́gbáyọ̀ Jésè, ẹ pera yín bí tẹ́ ẹ ti pera yín. Gbogbo professor yín, mọ rẹ rùwé mi ọ̀fẹ́ sọ nítorí kúbádé ọ̀sọ̀ kalẹ̀ o. Certificate ò báyọ̀ dálìjẹ́ náà o, kò báyọ̀ wọ sàárè. Iṣẹ́ tí kálukú bá ṣe ni o. Kí ló dé tẹ̀ ṣe báyìí? Ẹ̀yin contractor náà, tó bá sì jẹ́ pé ọwọ́ yín lówó wà, thank you, tó bá sì jẹ́ pé ọwọ́ ẹ̀yin contractor lówó wà tẹ́ ń parọ́ fáwọn ìyá yìí, ẹ já mọ̀. Number one, ẹ̀yin contractor tiẹ̀ láti show up náà. Gbogbo ẹ̀yin contractor yẹn láti yọjú, ẹ máa dákọ̀ wọn kọ̀ọ̀kan. Pastor Òjó, Bàbá Matthew, Mr Bode, Aládékọmọ, Glory, Àjàgbé, Àgbẹ̀dẹ, Adéòtí, Robert, Comfort àbí Robert, gbogbo yín gbọ́dọ̀ yọjú sí wa. A fẹ́ mọ ibi tó wà àwọn ẹni wà. Gbogbo yín àbí representative àwọn tá a sọ tọ́lá àwọn kan ti kúnnu yín, ẹ yọjú sí wa kájọ sọ. Senator Kọ́lá Balógun, these are your people suffering. What are you saying to that? Ìdí tí wọ́n kàkà kan sanwó wọn ṣe náà lé wọn kán máa lọ lé láì sanwó wọn. Senator Kọ́lá Balógun, this is time for us to know if you are true representative. A fẹ́ mọ̀ bóyá lóòótọ́ lè represent wa. We need to know, sir. Senator Teslim Kọ́láwọlé Fọlárìn, please, we need to know if you are truly representing us. Senator Buhari, Senator Fatai Buhari, we need to know if you are truly representing us. Honorable Akin Alabi, we want to know if you are truly representing us. These are your people. Honorable George Akintola, Honorable Ogidiomo, yeah, Honorable Yemi Taiwo, these are your people. Honorable Olajide Stanley Ogidiomo, these are your people. This is high time you stand up and respond to your responsibility. We need to hear from you. We want to hear from you. Pick it up from here. Give you limited time to come out with a resolution That will wipe away their tears. Please do something. That is why we have you there. They cannot come to Abuja. That is why you are here. I cannot come down there. That is why you are there. Please help us out. These people are really, really suffering. Ebi ń pa wọ́n, ebi ò ní pẹ̀yìn náà o. Ẹ̀yin èèyàn wa tẹ́ ń wò wá lé, we are going to make this a running story until their money is paid. Yes, tomorrow you meet me again. Bí tá a bá bá dé ẹ̀gbọ́n, mo tún bọ̀ lọ́la, ọ̀túnla, ojoojúmọ́ la máa wá lórí ọ̀rọ̀ UCH títí tẹ́ fi sanwó wọn. Tó bá wá di ọjọ́ Sátidé, ẹ fún mi ní representative mẹ́fà tí wọ́n wá sórí program live láti wá sọ̀rọ̀ títí tẹ́ fi rówó yín gbà. Á jọ máa fà á lọ ni, lórí pé tá a bá pọ̀ tá a ṣe lè àjẹpà useless.
Kí ẹ lò ẹ lò.